Masra Yesus, hën da i deesi i coronavirus soni aki. Gadu yee wi begi, Yehova yee wi begi, u ta kai a yu, a yu, oh, oh. Corona, corona kë buya we. Corona, corona kë faya we. U ta begi genade, u ta akisi genade. Yu nöö sa yeepi wi, Yahweh. Corona, corona kë buya we. Corona, corona kë faya we. U ta begi genade, u ta akisi genade. Yu nöö sa yeepi wi, Yahweh. I taki siki wë di ko i go liba. I së a ta buya, i së a ta faya. Aki u meni dusu sëmbë kaa. Bonuman ná sa feni yeepi. Lukuman ná sa feni yeepi. Koniman ná sa feni deesi. Masa Yesus, i da di deesi. Papa Yehova, yu da di deesi. Di u ta kai, be i ko yeepi. Ko yeepi wi. Ko yeepi wi. Gadu yee wi begi. Papa yee wi begi. Yehova yee wi begi. Yeah. Corona, corona kë buya we. Corona, corona kë faya we. U ta begi genade, u ta akisi genade. Yu nöö sa yeepi wi, Yahweh. Corona, corona kë buya we. Corona, corona kë faya we. U ta begi genade, u ta akisi genade. Yu nöö sa yeepi wi. A di eindtijd u ta libi kaa. Hii dee soni aki, de bi taki kaa, de bi taki kaa a di wowtu Masa. A dee lasiti daka i libi o taanga. Un bo dini Gadu, baa ku sisa. Hën nöö sa tja wi pasa dee daka. Hën da di Alfa, Omega. Hën da di taki a kaba. Hën nöö sa yeepi wi. Hën nöö, hën nöö, hën nöö sa yeepi wi. Un bo saka wi kini a goon, nöö u begi Yehova. Be a tja di lusu ko. Hën nöö, hën nöö sa yeepi wi. Masra Yesus, Gadu yee wi begi. Papa yee wi begi. Yehova yee wi begi. Oh, oh, oh. Hey, yeah. Corona, corona kë buya we. Corona, corona kë faya we. U ta begi genade, u ta akisi genade. Yu nöö sa yeepi wi, Yahweh. Corona, corona kë buya we. Corona, corona kë faya we. U ta begi genade, u ta akisi genade. Yu nöö sa yeepi wi. Ya baa ku sisa, Masra Yesus, hën da i deesi coronavirus aki. Oké, ma u bo lesipeki dee wet dee gaanlanti buta. Ee ja soni go dë a sitaati, ná kumutu a i wosu. Da i pisi nöö i prijs Gadu.